Kéré o, ẹ tún kú déédéé wòyí níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú ọmọ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá akéde yín náà tún ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àwọn ọ̀rọ̀ tó ń lọ lọ́tùn lósì tó ti ń fa àríwòye lọ́tùn, tó ti ń fa àríwòye lósì, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tó kan gbogbo alápapọ̀ báyìí a máa gbé yẹ̀wò lórí ìkànnì yìí. Ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká tún wo àwọn ọ̀rọ̀ kan tó ń lọ. Ní ha èèyàn sunwọ̀n láàyè, ọjọ́ tá a bá kú báyìí, ọjọ́ náà ládìrẹ. Ní Ruth Otabor tí ó jẹ́ àbúrò fún Josephina Otabor tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Phyna, ìyẹn ẹni tó jẹ́ tó borí ìdíje yẹn Big Brother Nigeria season 7, ó máa pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn ọjọ́ 19 tí ó ṣe ìjàmbá ọkọ̀ láti ẹnu ọkọ̀ akẹ́rù ìyẹn fún iléeṣẹ́ Dangote Group. Bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ó gbẹ̀nu tán, wọ́n sì ní nǹkan ọ̀bànújẹ́ ní ó màjèṣí kó máa tójú òbí rẹ̀ kó máa rẹ̀rọ alákèrè. Wọ́n ní lẹ́yìn ọjọ́ 21 yẹn, 19 days, tí àbúrò Phyna yìí, ìyẹn Ruth Otabor, tí ó ní ìjàmbá ọkọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọkọ̀ akẹ́rù iléeṣẹ́ Dangote, ọmọ yìí ti padà gbẹ̀mí rẹ̀. Bí a kò bá gbàgbé, ọjọ́ 13 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí ni arábìnrin yìí ló ní ìjàmbá ọkọ̀ yìí lẹ́yìn ọjọ́ 6 tí ó ṣetán ní ilé ẹ̀kọ́ gíga ìyẹn Auchi Polytechnic tó ń bẹ ní ìpínlẹ̀ Edo. Bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ ìṣe ọ̀gbẹ́ni tán, lẹ́yìn ọdún 4 5 arákùnrin yìí ti lò nílé ẹ̀kọ́ ló ní ìjàmbá ọkọ̀ yìí, tí ó sì jẹ́ pé ẹsẹ̀ òsì rẹ̀ ó lọ sí i nígbà náà. Ṣùgbọ́n látìgbà náà ni wọ́n ti ń fa lọ́gbọ́lọ́gbọ́ lọ́tùn, ni wọ́n ti ń fa lọ́gbọ́lọ́gbọ́ lósìn, tí iléeṣẹ́ Dangote sì ti sọ pé àwọn ó ṣe ohun tó tọ́, àwọn ó sì ṣe ohun tó yẹ kọ́mọbìnrin yìí kó lè lálàáfíà. Bó ṣe ní láàánú pé lẹ́yìn bí wọ́n ṣe fà á lọ lọ́tùn, wọ́n ṣe fà á lọ lósìn, arábìnrin yìí ó jẹ́ ìpè Ọlọ́run ọba. Ní ẹni tó sọ eléyìí di mímọ̀, ìyẹn iléeṣẹ́ kan tí a mọ̀ sí Èkó Solicitor, tí wọ́n jẹ́ agbẹnusọ àbí tí wọ́n jẹ́ agbẹjọ́rò fún àwọn ẹbí Ọ̀tàbọ̀ yìí, wọ́n sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ àìkú Sunday tó kọjá lọ lójú ẹ̀pọ̀ ayélujára wọn pé arábìnrin yìí ó ṣe bẹ́ẹ̀ ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà. Àbẹ́rẹ́ pé ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ó gbẹ̀nu tán. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ló ti wá ń fa àríwòye lọ́tùn lósìn táwọn èèyàn ti ń sọ, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní níbi tí a ti rí Daniel Regha and Very Dark Man àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ pé ápà tí bá a ṣe máa lọ rèé, wípé látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ Dangote ti fi ìwé ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ẹbí yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti jáde, wọ́n ti bá wọn kẹ́dùn. Ó ní ṣùgbọ́n ṣé bá a ṣe máa lọ rèé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ó gbẹnu tó ń kàrú o. Kọ́lọ́run kó máa fìṣẹ́ ìṣọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ ló tẹ̀ sí sọ pé ìjọba àpapọ̀ kọbi ara sí i, àwọn iléeṣẹ́ yìí náà sì rí wọn kọbi ara sí i. Kí lẹ̀yin rò pé ìjọba àpapọ̀ lè ṣe, àbí kí lẹ̀yin rò pé iléeṣẹ́ Dangote lè ṣe? Wípé àpá lè ní pa lọ́la, Yorùbá ní tójú ọ̀hún bá fọ́ yóò máa wò ràbàràbà ní o. Ó sì tó di pé yóò jọ ohun tó jẹ́ pé bóyá àwọn èèyàn ń fọgbọ́n mọ́rí, wọ́n fa gbọ́n mọ́rí, ó di ohun tó ń dàbí ìjà lọ́tùn lósìn. Yorùbá bọ̀ wá ní kó tó dìjà, ẹ jẹ́ kí ìjọba àpapọ̀ kó wá nǹkan ṣe sí o. Kò tí ní jù báyìí lọ lákòókò yìí, títí dìgbà míì tá a tún máa láǹfààní láti pàdé lórí ìkànnì yìí. Eré àtayọ̀ kò mọ́ràn dédé nìkọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.